Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Share, like it and karata ṣe lẹ́nu báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming to this channel. I really appreciate every single one of you. Honestly, I am indebted to you all. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you out there. Thank you guys for joining me once again. For any of your advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Thank you for your love. Let's go through today's channel. On today's show, I want to do the I'm a boy about the story of Wasiu Ayinde and his new wife, Emanuela, that has been causing a lot of rancor for some days now. Let's put Amebo, let's put a light to it because many people are even getting it wrong because. But before I jump into that one, do not forget Agbo Ibile Solutions. They are your herbal remedies for infections and diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, noisy stomach, STD, yeast infection, àbí fertility treatment, especially to the fertility treatment. Honestly, they are the bomb. Just go and try them out. A trial will convince you. +234 70 63 55 95 91, or you call me and get the phone number. Let's go. Let's move on. Before I move on, finally, do not forget Thelma Beauty Parlor. Thelma's Place is back and better. This time around, they are back with juicy and juicy offers. Thelma's Place, a place where you can get your beautiful jalabs and abayas, brand new 18 karat, 22 karat gold. And they offer a very flexible payment plan to suit your need. To Arere o, Thelma's Place is currently running 20% on all their jalabs for Ramadan. 20% on all their jalabs and abayas for this Ramadan period. Quickly call them to contact to buy your own before the Ramadan finish you. Beautiful abaya styles, beautiful jalabs for the men. Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? They are currently running a 20% promo for Ramadan. Beautiful jalabs on all their jalabs and abaya for the women as well. Beautiful designs. Buy for yourself, buy for your husband. Ẹ wá ra àbáyà o, ẹ wá ra jàlábíà fọ́kọ yín o, ẹ wá ra àbáyà fún ìyàwó yín o, fún Ramadan, fún ìtúnú àwẹ̀ tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ o, lọ́dọ̀ Thelma's Place o. Ṣe fẹ́ sí ẹ, báwo lẹ ṣe fẹ́ sí gbogbo ẹ̀ ẹ ṣáà lọ́dọ̀ Thelma's Place sẹ́ẹ̀. Gbogbo gold wọn tuntun ní o, brand new làwọn ń ta ọ̀ṣàrà, brand new ní tí ẹ rọ̀bà o. Àwọn ò kí ń ta àlòkùn góòlù o. Payment plan yìí wà ńlẹ̀ o, san díẹ̀díẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Beautiful, beautiful ones. Is it dog chain? Is it all those big, big Cuban chain that you want? Men jewelries, men design. These are men design. Beautiful turkey gowns, turkey wears. They have it all in Thelma's Place. They have everything that you want. And the gram tẹ́ ẹ fẹ́ kí design yín kó jẹ́. A lot of beautiful design ni wọ́n ní. Ẹ tún lè customize design yín gan. You can customize your design. You can sketch it and they will bring it out for you. Men jalabs as well. Men beautiful jalabs. They have it all. They deliver worldwide. They are currently running a 20% Ramadan promo. Just order. Beautiful designs ni wọ́n ní níbẹ̀ o. Ṣe fẹ́ sí irú àwọn jewelry, irú àwọn gold design wo lẹ fẹ́? Bá oríṣiríṣi ni wọ́n ní. A lot of beautiful, beautiful gold. Ṣe bẹ́ẹ̀ ń rí?
Ẹ choose èyí tẹ́ bá fẹ́. Tẹ́ bá ní design yín, kẹ́ ẹ send ẹ̀ sí wọn, kẹ́ ẹ send gram tẹ́ ẹ fẹ́ kó jẹ́. Beautiful and beautiful styles, jewelries. They are pure new gold, pure gold, not second hand, not used one, pure gold. Beautiful designs. Just send your design to them. Pick the gram you want it to come in. Their payment plan is the best. Ti gbọ́ yẹn o. To contact Thelma's Place, call or WhatsApp them on +1 347 279 2078. You can call or WhatsApp them. They deliver worldwide. You can also contact them on Instagram and on their Snapchat handle as well. Or you can contact me to get their contact. Thelma's Place, golden taste of quality. Òun lẹ ti gbọ́ yẹn, Thelma òun ló lè ṣe. They have discount on their Ramadan, for Ramadan promo, 20% discount on all the jalabs and the abayas. Honestly, beautiful designs. Ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ pè wọ́n. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò. On today's show, the story of Wasiu Ayinde and Emmanuela, ìyẹn ìyàwó tuntun, that they've been going round that Emmanuela slapped Wasiu Ayinde, Emmanuela beat Wasiu Ayinde up. I'm happy to tell you it is a lie. Emmanuela did not slap Wasiu Ayinde, though not on purpose. Even though Alhaji, if I say Alhaji, I mean Wasiu. Even though Alhaji is saying it that Emmanuela ó gbá mi létí, Emmanuela gbá mi létí, ẹjọ́ àwọn èèyàn tó ń pè wọ́n láti bẹ̀ wọ́n tí Emmanuela rán sí wọn, nǹkan tí bàbá ń sọ nìyẹn. Bó kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gangan gangan náà? Ẹ wá ṣàkẹ́jókòó. It turns out that Emmanuela o caught Wasiu Ayinde. There is a lady, is one of the security personnel of Wasiu Ayinde. You must have seen that lady with him most of the time. Lady yẹn fẹ́ ní ara díẹ̀ báyìí, ó ní ìdí ńlá. If you you know she has a big but if you ẹ̀yin tẹ́ bá mọ Wasiu, Emma, I don't want to put the lady's picture out, but I'm sure most of you would have seen that lady with Wasiu. She's one of the security personnel tó máa ṣiṣẹ́ fún Wasiu, tó máa ń tẹ̀lé Wasiu. Lady yẹn lára díẹ̀ báyìí, ó nídìí ńlá, ẹ lè ṣí mọ́, ó nídìí ńlá báyìí. Ẹ̀hẹ́n. Ọmọ yẹn ló dá wàhálà alẹ̀. It turns out that Emmanuela ó ṣe kí ni, ó ká Wasiu Alhaji, ó ká wọn níbi tí wọ́n ti ń ṣóyè yín, tó ti ń ràgàbo ọmọ yẹn. She caught Wasiu red-handed with that lady that happens to be a worker, one of the security that follows Wasiu up and down. So Emmanuela caught her husband with the lady. She flare up. She got angry. Ọ̀rọ̀ yẹn di wàhálà. During the process, ó bínú gidi gan. Ibi tó ti ń sọ pẹ̀lú àwọn workers. Ibi tó ti ń sọ, tí ọkọ ẹ̀ ti ń try láti cool ẹ̀ down. Ó ṣe kíni? Bí it is during that process, ibi tínú ti ń bí, she picked up the phone to call the boss of that lady, that is the company that the lady works for, that produced that you know pro produce the lady to come and be one of the security of Wasiu. So ṣe mọ̀ pé àwọn security yẹn, wọ́n ní company, so wọ́n máa ń post wọn ni. So ó wá call company ìyẹn tó jẹ́ ọ̀gá lady yẹn tó mú lady yẹn fún Wasiu. Ó wá call ẹ̀, ó wá sọ fún yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ léléyìí o, lady yìí o, òun ka pẹ̀lú Aláàjì o, ṣe iṣẹ́ tẹ ní kó wá ṣe lélẹ́yìí, ṣe kinní kan ìgbà kan. Unknown to Emmanuela gan. Emmanuela, he says you don't even know, let me já ẹ sí. Unknown to you, sórí ọ̀gá lady yẹn tó o pè yẹn, ọ̀gá lady yẹn náà, òun gan ó ń bá lady yẹn sùn, òun náà ń date lady yẹn. That one is unknown to Emmanuela though. She did not know that one. She just called the man in reporting his staff to him. But unknown to her, The boss of the lady that she called, the boss is also dating the lady. Ṣe rí i pé nǹkan bàjẹ́ fún lady yẹn fúnra ẹ̀? Wọ́n pe ọ̀gá ẹ̀ tóun fẹ́ wípé wọ́n ká ẹ pẹ̀lú ibi tó o ti ń ṣiṣẹ́, wọ́n ká ẹ pẹ̀lú ọ̀gá ibi tó o ti ń ṣiṣẹ́. So Emmanuela kọ́ lọ jábọ́ sí ọwọ́ wrong person, but that one is unknown to her, so that's out of the question actually. So she called the boss of the lady in complaining about the lady to him, but unknown to her, the ọ̀gá is also dating the lady. Ìdí ọmọ yẹn náà tóbi ju kọ́ màmá kókó màmá ìdí. Tẹ́ bá rí ìdí gẹ̀ yẹn, ẹ̀yin máa mọ gẹ̀ yẹn. Tẹ́ bá rí ìdí ẹ̀, ah, ìdí yìí lágbára pọ̀ díẹ̀, ìdí yìí lágbára pọ̀ díẹ̀. So where they were arguing it, where they were, she was angry. Emmanuela is the one woman that is, ó máa ń flare up quick. Ó dẹ̀ ní owú lára, kò tí mọ̀ṣẹ́ tó gbà ní. Ó máa ń flare up. Inú bí ibi tí Wàsíù ti ń try láti mú mọ́lẹ̀, ṣé mo tẹ́ bá ká ọkùnrin ibi tó ti máa fẹ́ máa mú sí ẹ lórí máa bẹ̀ẹ́. Ibi tó ó ṣà ó bí kó ẹ mọ̀ pé Emmanuela ga ju Alhaji lọ. She's taller than the husband. Ó ga, ọwọ́ ẹ̀ náà dẹ̀ gùn jọ̀wọ́ ẹ̀ lọ. So ibi tó ti sọ wípé ó kọ̀ fling ọwọ́ ni, "No jọ, you are a liar." Ẹ mọ̀, ó ń bá Wàsíù pé, "No jọ, you are a liar." Ẹ mọ̀ kéèyàn fling ọwọ́, "No jọ, you are a liar." Ibi tó ti fling ọwọ́, ọwọ́ yẹn ba bàbá, ó ba Wàsíù ní ojú, ring ẹ̀ gan ó jábọ́. Ó fling ọwọ́, ọwọ́ tó fling yẹn ó ba Wàsíù lójú. Ibẹ̀ ni Alhaji ti pariwo, "Ó gbá mi létí, Emmanuel, ó gbá mi létí." Bí bàbá ṣe change ọ̀rọ̀ nìyẹn o. Wọ́n yẹ change ẹ̀ mọ́ lọ́wọ́ nìyẹn. Kò ń ṣe pé bóyá she on purpose slap him. She didn't slap him. Ṣé Manuela tó bẹ́ẹ̀ ni kó gbá Wàsíù létí? Kí ló fẹ́ fi rán? Kí ló fẹ́ sọ pé jẹun lórí òun àgbà létí abànà? Ẹ̀yin tẹ̀ ń gbọ́ àwọn blogger kan tó ń gbé gan fọ́ ní létí mi. Ó ṣe máa ní Manuela gbá etí Wàsíù for Wàsíù wá jẹ́ kò gbá etí ẹ̀ o, kò gbá etí. You know I'm not a fan of Emmanuel on a very good day, so this is not me. You may probably bóyá maybe she has come to pay me bẹ́ẹ̀ ṣe máa ń pariwo kiri torí ẹ̀yin tẹ́ ẹ̀ like òótọ́ ọ̀rọ̀ pọ̀. She didn't slap him. She where they were arguing, her body was hot. It was in the moment of heat. She flung her hand. The hand ó bá ọkọ ẹ̀ níbi tọkọ ẹ̀ dúró sí, ring ẹ̀ òun gan ó fò yọ ni. Ọkọ kọ̀ change ẹ̀ mọ́ lọ́wọ́ ni, ó gbá mi létí. Ó fling ọwọ́ náà, ọwọ́ tó fling ó ba bàbá lójú. Ṣe mọ̀ kẹ́ máa try láti máa múyàn, kẹ́ máa fẹ́ máa múyàn méjì tó ń fẹ́ máa jà, kí wọ́n wá fling ọwọ́ kọ́wọ́ bá yín. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó fling ọwọ́, ọwọ́ ẹ̀ bá Alhaji lójú. Alhaji wá pariwo síta, "Ó gbá mi létí, so ó gbá mi létí." Ó wá di ẹ mọ̀, you know when we women catch our man red-handed and in a split of a second, in maybe you did one little thing, he will just change the matter in your hand lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ló yẹ kó máa bẹ̀. He's supposed to be the one apologizing to you. You now turn that you be the one to be apologizing to him. That is exactly what happened. Alhaji change it for Emmanuela. "Ó gbá mi létí, ó gbá mi létí, ẹ kíní kan kíní kan, ó gbá mi létí." "Mi ò gbá yín létí." "Ó yẹ ẹ má bínú." Ló bẹ́ẹ̀ di bí bàbá ṣe change ẹ̀ mọ́ Emmanuela lọ́wọ́ nìyẹn. Ó wá di nísìn gan, bàbá gan ò lọ́lé o. Wọ́n ní bàbá ò lọ́lé, hòtẹ́ẹ̀lì ni bàbá ti gbé hòtẹ́ẹ̀lì. Wọ́n ti pa Emmanuela tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ti pa tì. Ó wá di wípé Emmanuela is now calling people to be begging Wasiu. Emmanuela has been calling all Wasiu friends, the one that are close to him, up and down, to be what? To be pleading, to be begging Wasiu. When in fact it is even Wasiu that's supposed to be begging her, because òun ló ká ẹ pẹ̀lú obìnrin. Kò tún wá ń ṣe obìnrin lásán, ó wá tún wá jẹ́ ọmọọṣẹ́, one of the staffs tó ń ṣiṣẹ́ fún yín ló wá ká ọkọ ẹ mọ́. Kò sóbìnrin tó ní bínú irú ẹ̀ náà dòwó. Ṣùgbọ́n ìwọ̀n tí Emmanuela ẹ̀ tí mọ̀ kankan o. Irú àwọn nǹkan tí àlùfáà tí à ń gbà mọ́ra nìyẹn, tó jẹ́ wípé ìwú máa ṣe wọ́n pé ìyá jẹ́jẹ́ nìyẹn ń tiẹ̀, ó máa ṣojú fẹ́rẹ́ ọmọ ẹni pé kò rí àwọn nǹkan tó ń gbà ẹ. Emmanuela, òun jealous, you are a jealousy woman. Ara ẹ máa ń gbóná. Ó wá lọ fẹ́ Wàsíù, ó tí ì mọ̀ kankan, ó ṣe bẹ̀rẹ̀, ó tí ì ṣe kẹ́ni, ó tí ì mọ mẹ̀mẹ̀, ó ń bínú, ó kà pẹ̀lú obìnrin, ó wá ń faraya, ó wá ń jà.
Àǹtí o, ẹ ǹlẹ́ o. Mi ò fẹ́ sọ pé àǹtí ọ̀dẹ̀ o, ẹ má bínú o, mi ò fẹ́ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ pẹ̀lẹ́ ti yín o, torí ẹ̀ tí mọ̀ kankan. I see no reason why a woman will marry someone like Wasiu and then be a jealous person. Like how is that? Like, how will that work? Like, I don't understand. Ibi tó ti ń pè bàbá gan, ìwọ ló fẹ́ ṣe wedding, nǹkan tí Wasiu ń sọ nìyẹn, ṣe bí ìwọ ló fẹ́ ṣe wedding, ìwọ ló ń pariwo wedding kiri, ìwọ ló ṣe wedding, ó dà pé ò tí gbogbo àwọn ibi tí ọkọ ẹ̀ ti ń pè. Fortunately, ibi tí wọ́n ti pèèyàn kan mú kó wà bẹ́ẹ̀ la fẹ́ ti kọ́ ọ. Ìwọ ló fẹ́ ṣe wedding, ṣèbí ìwọ ló náwó wedding, ìwé Manuela, ìwọ ló ṣe wedding náà, kò fẹ́ kó yàtọ̀. Àwọn èèyàn, many, the fact is, many of the people that are close to Wasiu are not even in support of the marriage between both of them. If you see your wedding here, you hardly see the people of Wasiu in that venue. But that's, ìyẹn kò sí big deal tó wà nínú ẹ̀. Ó ti marry, ó ti marry ẹ̀. Ṣùgbọ́n ó máa oríṣiríṣi nǹkan báyìí ni ìyàwó tó lé lọ, òun ló ń rí o, ló ń fara mọ́ o. Kódà there are times where in his house, Wasiu will, we camp more than five women and his wife Alufatia will be there. The woman will not talk. Kò ní sọ̀rọ̀. Those are the things tí yẹn ń gbà mọ́ra, torí pé ìyẹn, ìyá jẹ́jẹ́, quiet quiet lady, òun ni Alufatia. There are many things. Emmanuela gan ṣe fẹ́, òun gan máa fẹ́ sọ wípé ṣé Emmanuela gan, ṣé bàbá gan ò ti camp Emmanuela sí Ìjẹ̀bú yẹn níbi resort yẹn tí Alufatia dẹ̀ wà nù ilé? Even Emmanuela will not say it's a lie. There are times when before he married Emmanuela that he will camp Emmanuela and his wife will be inside, and Emmanuela will know that his wife is inside. Meanwhile, he's also in the same building waiting for Baba, that Baba camped her. Meanwhile, his wife is there. So if eventually they divorce that one to marry you. So don't you think that what he did with you, what he did with the other woman that left, is going to do it with you? You think there's something probably special about you that will not make him to do that? He will do that. That is his antecedent. It is something tá ti mọ̀ pẹ̀lú bàbá. In fact, tí bàbá bá fi Manuela lẹ̀, kò lè jẹ́ big deal. Nobody tó fẹ́ castigate Wasiu, because everybody máa mọ̀ pé normal thing fún ni, kò ní meaning. Ó kàn máa take a toll on the woman because the man is also is known for that. People will even blame Emmanuela more than Wasiu, torí wá ti bèrè lọ, ṣó o mọ̀ tẹ́lẹ̀? Ṣó jẹ́ new thing ni? Ó ṣáà ti gbé wọ̀ náà sí hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé ìyàwó ẹ̀ wà nù ilé tó o dẹ̀ mọ̀. So nǹkan tó ṣe fún ìyàwó ẹ̀ tó lé lọ nítorí ẹ, ó máa ṣe fún wọn náà. Ó yẹ kó ti mọ̀ pé ó máa ṣe fún ẹ náà. Kò tí ẹ ń ṣe irú Manuela yẹn ló yẹ kó ká Wàsíù pẹ̀lú obìnrin, ló yẹ kó máa bínú. Àbá àǹtí Manuela, ẹ kò kún o. Irú bínú wo lẹ̀ ń bí yìí? Ẹ sí in position láti máa bí irú inú bẹ́ẹ̀ yẹn, because ó ṣe ìgbà tó ṣe fẹ̀yìn náà, ó ṣàṣe fún ìyàwó ilé, ṣe bí ìyàwó ilé ẹ̀ náà bá jà lórí ọ̀rọ̀ yín. Eventually, ó lé ìyàwó ilé ló fẹ́ ẹ̀yìn. Ṣe wá rò wá pé kò wá ní pàṣán Yorùbá tó pòwe, orí Yorùbá ò pé tó pòwe, pàṣán tá fi nà yá lé ní. Tó o bá stand kọkùnrin máa treat obìnrin bẹ́ẹ̀ yẹn lójú ẹ, what is it to say that he will not treat you the same? He will treat you the same. But people that are close to Emanuela say she was angry because it was a staff, someone below, beneath her, is who she called. Like, if it is to be someone she does not know, maybe one of those big babes, she feel she probably might mumora, might absorb it and not talk. But because it's a staff, ọmọọṣẹ́, nǹkan tó lọ pé nǹkan tó ní kó jẹ́ kí inú bí Emmanuela nìyẹn. Wẹ́ wàhálà tí wọ́n nìyẹn o. Ṣùgbọ́n àǹtí Emmanuela, ẹ ǹlẹ́ o, díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀ o. Mo dẹ̀ tún fẹ́ já yín sí nǹkan kan o. Ṣé ẹ mọ̀ wípé àǹtí Emmanuela, ẹ tún ṣe mistake kan? Ẹ má bínú mọ́, orí ìkúnlẹ̀ mo wà tí mo ti ń sọ ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe rí àmẹ̀bọ yẹn gbọ́, wọ́n ní gbogbo bíbi tí bàbá ìyẹn Aláàjì ti máa lọ ń ṣe àjò, mo máa sọ lẹ́yìn Yorùbá, ẹ má bínú. Gbogbo àwọn tíbi tí bàbá tí lọ ń ṣe àjò, bàbá yìí náà ẹ̀kẹ́ tí yín o, ọ̀rọ̀ òkèrè ní bó lè kàn á dì kan. Ibi tẹ́ ẹ ti ń ṣe àjò, most of those people tó ń ṣe àjò fún Aláàjì, gbogbo ẹ̀ ní Manuela ti mọ̀ o, tó tún lọ ń fowó máa dí gbogbo wọn lẹ́nu, tó tún lọ ń fún wọn ní owó láti máa fi máa ṣáájò lórí Wàsíù.
Ìyẹn Emmanuela, irú bí èmi àmẹ̀bọ ṣe lè gbọ́rú ọ̀rọ̀ tó close bẹ́ẹ̀ yẹn, ṣé o mọ̀ wípé àṣírí òbò díẹ̀? Bóyá kó stop yẹn o, kò make sense o. Ibi tọ́kọ ẹ ti ń ṣe àjò, ibẹ̀ náà nìwọ náà tún wá ń lọ, wá lọ ń fún àwọn yẹn ní owó láti máa fi máa ṣe àjò lórí ọkọ ẹ. Ṣé o wá rò pé àwọn yẹn ò wá ní jẹ́wọ́ fọ́kọ ẹ? In fact, ẹni tó ṣe àmẹ̀bọ yẹn tèmi gbọ́ nísìnyí, ṣé mọ̀ pé á jẹ́ pé kò bo ní o, kò bo ní o. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, obìnrin ò ń ṣe o. Ẹ̀yẹn tó bá yẹ pé tòótọ́ lámẹ̀bọ yìí, ẹ lọ stop ẹ̀ yẹn, ò ṣe gbọ́ sétí o, kò wà ókè o. Tálàjì bá gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ní, ó máa bínú o. Àwọn tó dẹ̀ ń ṣáájú ìdẹ́kẹ̀rẹ̀ ẹni, money full hand, money for hand, back for ground ni wọ́n o. For me to hear it this amebo, because you yourself, you know say no lie for there o. Just know that it's not something that is covered o. So ẹ ṣe kò ń ṣe nǹkan tó kọ́ àwọn tó ṣàrìn tẹ̀ bí a kì í dákẹ́, kì í má sọ mọ́. Ẹ jẹ́ ń dákẹ́ torí amebo yẹn náà ní nǹkan. Ẹ jẹ́ ń dákẹ́, secret ni, ẹ jẹ́ keep secret yẹn. Ṣùgbọ́n for those of you people that are saying he slapped her, she did not slap her husband yo. She did not slap her husband. It is they were having an argument because she caught Alhaji, her husband, with his security where they were, she got angry, where they were arguing, she just flung her hand and the hand meets the man and the man changed it for her that you slap me. So hence that one. Right now, it is on a shaking ground. Alhaji has abandoned her. She's the one begging him up and down, sending people to be begging him up and down. As at the time I'm doing this amebo, they are still begging, begging Alhaji for Emanuela. Emanuela is still begging, begging up and down, even though he is supposed to be the one to be begging you. Anyway, let's move on. Èyí tó kùnú amẹ̀bọ yẹn, mi ò fẹ́ sọ torí wọ́n ní secret ni. Ẹ jẹ́ ń dákẹ́. Amẹ̀bọ àbá amẹ̀bọ náà mọ̀ secret, àmẹ̀ secret lẹ́lẹ́ jẹ́ ń dákẹ́ torí wọ́n bí mí nìyẹn. Slapping lọ ni wọ́n slapping òun wá clarify èyí tó kùn yẹn. Bí ajọ́ tí amẹ̀bọ yẹn bá tún jáde níbòmí, á tún máa bá yín máa clarify ẹ̀ dáadáa. Ẹ já gbẹ́nu dákẹ́ lórí yẹn lọ́wọ́ tá a wà yìí náà. Ẹ ǹlẹ́ o, let's move on. So let's move on. Oh girl, things are happening o, even though it's not a new thing. I'm sure we all know Cute Biola, the one that does skit, comedy skit. And then we know our auntie, ìyẹn Ọmọbọ̀tí, ìyẹn Biodun. I'm sure we all know them. So information of the Amebo is that we know Cute Biola is married. That does skit, so you don't know is married. They said his marriage is on a shaking ground now, that all is not well in his marriage. They said, according to eyewitness, that Biola collected the phone of his wife. He seized the phone. That is why you all have not been seeing the wife on social media as of late. And they said the reason why he collected the phone is because the wife have a lot of evidences that are saved on the phone. How ìyẹn Cute Biola has been for linking with almost all the girls that he has been doing skit with. And another one that caught attention is the one that he was doing with àwọn aunty àgbàlagbà of this Omo Boti that he has been sleeping with them. Ah, abi this aunty, àwọn aunty Nollywood that is sleeping with, e.g. this Omo Boti, he has been sleeping with that one. It's even Omo Boti that threw herself to him because a chat of their chat came out where that one was telling him, "See as you fine, make I dey chop your work now." Ìyẹn Omoboti was sending it to Biola. Biola now reply and say, "Ah, I be your boy o." Omoboti now reply and said, "Ah ah, LOL, my boy báwo?" Biola now reply and said, "I too small for your type. Me, I be pikin for where you dey." Omoboti, Aunty Omoboti now said, "LOL, whine me well o. Banana sha dey work." Ah, ah. She now what? She now sent a very beautiful, sexy, oye, picture to Biola where she was wearing literally net. Wàá máa rí gbogbo dín don dín. Then I say Biola sent this chat yo to a friend of his pé abẹ́ máa gbà mí o, irú àwọn àǹtí yìí kọ́ máa sọ pé àwọn fẹ́ máa jẹṣẹ́ mi.
That im friend that he send it to, send it to a friend, send it to, that's how the thing get out. Ó yé yín. Back to the amebo. Then I say, even though this auntie Nollywood is not a new thing, like Auntie Fathia Balogun, ìyẹn ọmọ kéékèèké nìyẹn máa ló máa ń lé mú kiri ń tiẹ̀. Ìyẹn Auntie Fathia Balogun, wọ́n pọ̀ ní àwọn auntie industry yẹn, àwọn ọmọ èyí tó notorious jù ní ti Auntie Fathia Balogun. Wọ́n ní àwọn tẹ wọn, àwọn ọmọ kéńkéńké, àwọn ẹgbẹ́ ọmọ tó ń bínú, àwọn ẹgbẹ́ àkọ́bí wọn, àwọn ẹgbẹ́ ọmọ wọn, òun ni àǹtí máa ń ṣe kíni lọ́ máa ń jẹṣẹ́ wọn kiri. Ẹ̀yin mummy ńlé o, ẹ máa wọ́nà àwọn ọmọkùnrin yín o. Àwọn àǹtí Nollywood yìí o, èmi ò fẹ́ believe pé bóyá ojúlá, bóyá wọ́n fi ń ṣe nǹkan, nítorí you cannot take anything past these people o. Tó wá jẹ́ wípé àwọn ọmọ kéńkéńké ẹ̀wọ̀n làwọn àǹtí àgbàyà yìí fẹ́ máa lọ máa jẹṣẹ́ wọn káàkiri, ṣojú lásán ni àbó ní nǹkan tó fi ń ṣe? Torí kò yé wa, mo kọ̀ bẹ̀rẹ̀ ni. Èmi kò ronú lọ bẹ̀ ni, just my own personal opinion o. Gbogbo everybody ṣẹ́ríta àti Fathia Balogun yẹn, ó tiẹ̀ clear, everybody ló mọ̀ yẹn mú àǹtí yẹn. A very shameful thing. Back to the amebo again. So because of the evidences that is on that the wife's Biola's wife's phone is the reason why Biola seized the phone. He used style to collect the phone and bought a new phone for her. That even fortunately, when Auntie Abiodun, ìyẹn Ọmọbọ̀tí, was asking Biola, ṣebí his machine dey work, his banana dey work, Biola send it to a friend o. Na so the thing dey trend. The friend send it to a friend before the auntie even send it. Even though Biola send it to a friend, they say Auntie Agbaya, but still later go back to meet the auntie. He still went to go and jẹ iṣẹ́ auntie o, ìyẹn Biola. Even though he sent the chat of auntie with him to his friends. You understand? At the end of the day, cute Biola still went to go and shop ìyẹn Auntie Ọmọbọ̀tí punani. Abẹ́rẹ́ nǹkan báyìí. But wọ́n ní pé Biola yìí o, ìyẹn cute Biola, they say e dey carry woman too much. They say e too much. This boy go just dey carry different different woman. All the girls wey you dey see for him skit, na so this guy don chop all of them. A máa gbé wọn lọ sí hotel. I'm wondering, since he's not married to settle down, why did he go and marry that poor girl? Honestly, I don't understand. Uh-uh. They say the wife got tired and threatened him to release all these evidences online, including Auntie Biodun's Omoboti's own. They say the poor girl got angry oh, because anybody will get angry too, because it's too much. The wife is always complaining of him going to Omoboti's house. And all this auntie that you be calling mommy, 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 they say Biola is shopping all of them. All those àwọn auntie àgbàlagbà that the girl will be kneeling down to be greeting, that is, the wife of Biola will be kneeling down to be greeting. You know, Biola and his wife all of the same age, both of them are young. But na so the girl found out that her husband is shopping all these auntie àgbàlagbà, àwọn auntie àgbàyà that the girl will be greeting, that the girl will be thinking is àwọn èèyàn gidi, not knowing that àwọn auntie yẹn níṣe ni wọ́n ń jẹ banana ọkọ ẹ̀ lẹ́yìn ẹ̀. The thing will pain any woman, that kind of thing will pain her. But true true, if you see this guy on his wedding day, it looks as if he was forced. If you look at him on his wedding, he looked as if he was forced. I you know me, I hate men like this. Just leave woman alone if you are not ready to be committed or even to show us off. Just leave woman alone. He looks forced on his wedding, like he's not really ready to settle down because he's at the peak of his career. So gbogbo ẹ̀ ṣì wọ́n wọ́njú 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 wọ́njú. But it is a disgrace. Auntie Omoboti, are you happy now that the marriage of this young boy, that the wife will be kneeling down to be greeting, that the wife will be calling you auntie? Are you happy now that the marriage is on a shaking, going through to pack up? Because of you, you are knocking her husband. This small boy that you are doing that, you know, the boy is just using you to do skits, and I'm sure Biola will pay. Eh? Ọmọ kékeré tó jẹ́ pé kò lòyìn fún iṣẹ́ ẹ̀ láti boost iṣẹ́ ẹ̀, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ́mọ́ yẹn, ẹ̀ dẹ̀ ṣe kí ni, ẹ̀ dẹ̀ fi punani lọ́, ẹ fi punani lọ́, tẹ́ ẹ̀ dẹ̀ mọ ìyàwó ẹ̀ tẹ́ mọ́ kò wà kò dáa yín nǹkan báyìí ò dáa, ojú tì lélẹ́yìí. Honestly, I am ashamed on behalf of this àwọn àǹtí àgbàyà yìí. I am ashamed of them. This is the height of immorality. This is not good. This is àwọn nǹkan téèyàn máa gbọ́ téèyàn máa rìnyàn létí lélẹ́yìí.
Although ṣe mọ̀ pé all these small small boy dey fit sabi knack well well, something knacking that their age mate might not be able to give it to them the way they like. But notwithstanding, this is not fair. This is not how we shebi they have children of the same age of this small boy that they are knacking. Would it please you to be hearing that your own son is knacking a woman of your age? Will you be happy if you hear that your son that you baked in your stomach by yourselves is doing that? Will you be happy? This is not good now. This is not, I don't know how to put the English. In fact, English is sásìwò. In fact, English gan ó sá lẹ́nu mi torí mi mọ̀ nǹkan tí mo lè fi qualify ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wá wo marriage ọmọ kékeré yìí, ó ti wá scatter báyìí lórí pé kíni ọ̀dọ́ Bíọ́lá náà ó ní tiẹ̀ lára, eh? Bíọ́lá ní tiẹ̀ lára, but tí àwọn àǹtí àgbàlagbà, irú àǹtí ọmọ bọ̀tí tí ọmọ ìyàwó ẹ̀yẹn tún rí, òun ló ṣe kíni, òun ló da orí ọ̀rọ̀ ọmọ yẹn rú pé, ah ah, àǹtí àgbàlagbà yìí, ah ah, àǹtí àgbàlagbà yìí. The funniest thing, it is this ọmọ bọ̀tí that first of all she threw herself, she troll herself. Ẹ má bínú, ó ká mi lẹ́nu ni. Herself to this small boy. Òun ló fi lọ. Ẹ mọ̀ kíyàn fi ó fi ara ẹ ó fi lọ. Ah, ẹ̀sìn o, ó fi ara ẹ ó fi lọ ọmọ yẹn. Kò wá òkè o, honestly, kò wá òkè. Ìyẹn náà wá ń ṣe big boy, ó wá send ẹ̀ sáwọn ọ̀rẹ́ àbẹ́ẹ̀rí mi ni. Ah, irú ọmọ bọ̀tí yẹn kó máa lóun fẹ́ máa jẹṣẹ́ mi pé òun fẹ́ máa, ah, ẹ mọ̀ pọ̀rọ̀ yẹn, ọmọ Bíọ́lá máa fi máa ṣe big boy pé, can you see, he will boast of it to his friends. Ọmọ bọ̀tí ṣó ráyè lóde, he boast of you to his friend pé ìwọ ló kọ́kọ́ já sóhun, ó send chat yín, ó yẹ ibi tó ti lọ, ibi tó fi lọ pé ṣe bó ṣà ń ṣiṣẹ́, ó yànnà kẹ́ máa jẹṣẹ́ ara yín. Abẹ́ẹ̀rí nǹkan báyìí. Nǹkan tó tẹ̀ wá dùn mí bẹ́ẹ̀ ni pé ó lè máa jẹ́ṣẹ́ àwọn kékeré káàkiri, kò sí nǹkan tó wà nú ẹ̀. Ṣùgbọ́n when you know the wife, ọmọ yẹn ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, ọmọ kékeré gan ni ìyàwó ẹ̀, kò wá òkè bẹ́ẹ̀, kò wá òkè. Ẹ̀yin tẹ́ máa mọ ẹ̀. Anyway, òun la rí gbọ́ yẹn o. Kọ́lọ́ má jẹ́ kí marriage yìí kó dàrú o. Mi mọ bẹ́yìn obìnrin ṣe wọ́n máa knack àwọn married man tẹ́tí wọ́n máa jẹ́ kí home wọn máa scatter. Ìyẹn ni ò wá òkè. If you want to knack a married man, knack him, but do not knack him to the extent of getting his marriage to be, to scatter his home. It's not okay like that. And if it is you want to marry a married man, go ahead and do it. But do not knack him in the extent of, do not tamper with his marriage. Do not, you can knack a married man and not tamper with his home. And not tamper with it. Do not do it to the extent of tampering with the home of the man. Ìyẹn ni ò wà okay. And a home of this ọmọ kékeré, ah, ìyẹn lámọ̀bọ̀ tá a rí gbọ́ o.